You are the son of this day. Congratulations. Happy birthday to you.
Sí ẹni yìí láwùjọ, ènìyàn pàtàkì, onínúure, oníwàre, ọ̀rẹ́ ará ìlú, afẹ́nifẹ́re, akíkanjú ènìyàn, member representative of Olúyọ̀lé constituency, alátìlẹ́yìn fún gbogbo ènìyàn, taking care of the youth, free health program, free transport, empowerment and lot more. Ẹni tá a bí lọ́jọ́ 14 nínú oṣù kẹfà, 14th of June, oṣù àwọn àbùdá Elédùmarè, Honourable Waheed Akintayo, ìlúmọ̀ọ́ká presenter, atọ́kùn fún ètò Lágbo Òṣèré ní gbogbo ọjọ́ Monday àti ètò Gbogbo Ìràwọ̀ ní gbogbo ọjọ́ Wednesday lórí ìkànnì tí ò sí ẹlẹ́gbẹ́, Success 105.3 FM. Bàbá wọn lọ́jọ́ bí òní, Honourable tó kójú òṣùwọ̀n tó kájú ẹ̀, ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún, ẹ̀mí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lórí òkè erùpẹ̀. Ẹ̀yin lọ́mọ nílùú Ìbàdàn, Mẹ́sì Ọ̀gọ̀, ìlú Ògúnmọ́lá, ìlú Àjàyí, ìlú Látòsàrẹ̀ Ọ̀nà Kakanfò, ọmọ ajẹ̀gbẹ́ yóò fi karahun fọ́ọ̀rì mu níbi olè gbé ń jà yóò lóhùn, ìlú àwọn akíkanjú, bọ̀rọ̀ kìíní ọlọ́rọ̀, ọmọ Ìbàdàn kúre, ọmọ Ìbàdàn ó sì béèrè kí o tó wọ̀ nílùú tó gbonílé tó tún gbàjòjì, ẹlẹ́ẹ̀lẹ́ àtàṣejì ẹ lómi àbúmúbuwẹ̀ nílẹ̀ Ìbàdàn. Èèyàn kì í wáyé kó má lárùn kan lára o. Ìjà àgbúrò làrùn Ìbàdàn, ìlú Ìbàdàn kò ní í bàjẹ́, bẹ́ẹ̀ agboolé bàbá tó bí yín lọ́mọ kò sì ní í dahoro. Ojú kì í tì náà alẹ́, ojú kò ní tì nígbà kọ̀ọ̀kan ní orúkọ Jésù. My honourable, now listen. This special greeting is from Prophetess Oyedeji Bolarinwa Muradike, saying, "Happy birthday to a truly honourable and kind-hearted soul. Your goodness, humility and integrity leave a lasting impact on everyone around you. May this new year of your life bring you abundant joy and endless blessings." Ẹ máa pẹ́ láyé, ẹ ò ní ṣàṣetì, òkè òkè la ó ti máa gbúròó yín, ẹ ò ní jábọ́ ní orúkọ Jésù. Àṣeyí ṣàmọ́dún, long life, long life and prosperity.
Happy birthday